Good evening. Good evening. Ẹ wọlé, ẹ wọlé o. Kó ní kálukú kó wá mú tirẹ̀. We are starting a new season movie. Uh-uh. Titled Actress Iyabo Ojo, How Lizzy Anjorin has been defaming her character. It's coming to your doorstep very soon. This is just an introduction to the show that we're about to start. It's just an introduction to the show that is about to start lórí ìkànnì ẹ̀rọ ayélujára. Ẹ bá mi share show yìí. I am also going to be talking today about Fola Tinubu very, very quickly. Help me to share this show. Ẹ kálẹ́, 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 kálẹ́. Help us to share this show. Àti bẹ̀rẹ̀ show, this is just an introduction of the series that is about to start. I'll be starting this show once I finish the analysis on Abike Tolulope Omolara Adeoye. Once I finish my analysis on the show that she had for the woman that helped her, Madam Rosula. Once I finish that show, we'll jump onto this one. This is just a quick introduction onto this particular show. Help me to share this show, please. Anything that we see on social media, we will talk about. Anybody can put their mouth into anything that they want onto social media. That is their business. This particular show, I think, is long overdue. Taking into account the fact that we tend to put our mouth into things that we see on social media. I go by the name Dorcas Adeyinka. I'm the CEO, the managing director of LPD Couture. LPD Couture by Lady Polo D. I am the founder of Dorcas Adeyinka's Empowerment Foundation. And I am also the owner of this page, Dorcas Adeyinka TMS Blog Boss Lady. They call me Boss Lady. Help me to share, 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 share this show. As you are coming in, just click on the share button. You can put it into any group that you belong to as well. Thank you for sharing. Now, on this particular series that we're about to start, I am going to be completely neutral on whatever it is that we are hearing from Elizabeth Anjorin. I don't know if some of you have been watching her show. She has been defaming the character of the actress Iyabo Ojo. She has not had the guts to mention her name yet, which is good. She has been calling her all sorts of names like Shekpeteri, something, Obosulele or whatever. I don't know, Shekpeteri, whatever, whatever. We'll come to that once we get to that junction. Now, in my introduction, I just want to outline some things before we actually get the show started. Like I said, we are not starting the show today. This is just an introduction into the show that we are about to start. And I don't know how long we are going to run it for, but we are going to debunk everything that Elizabeth Anjorin is saying about actress Iyabo Ojo on the ongoing issue of Mohbad. I will be so, so, so thankful and I will be grateful because you all know that Elizabeth Anjorin, she chats a lot of shit.
I will be very, very happy. I think I have a couple of people that I can ask to do me this favor. And that is, I'm going to start with my team member who happens to be KOK Gist. Please, I don't know if you can cut the important part that really needs to be debunked about anything that Elizabeth Anjorin is saying about actress Iyabo Ojo, whether she mentioned her name or not. You know, as long as she's using those nicknames, is okay. So if you can help me to cut it, put it on your wall with date, and of course, please help me to tag it to my page. I will pick up the pieces from your wall and I will analyze it. I can also pick this up from Amebo Gist, Amebo Ot Gist wall. I can also pick up important points, whatever she's saying that needs to be debunked. I can also pick it up from Amebo's platform. I will really, really appreciate if you can do this for me. If you can break it down into pieces, if you can do it in part 1, 2, 3, according to how she's having the show. Because I wouldn't want to be analyzing 4 hours of nonsense and bullshit. If you can do that, KOK this, please, we need your help. And I would really appreciate this. Now, the quick introduction is this. I know a little bit about actress Iyabo Ojo. I know a lot about Lizzy Anjorin. For those of you that you know me, that you know me very well, you will know that actress Iyabo Ojo has actually chopped woto woto for me before. I think this was during the case of Baba Ijesha. During the case of Baba Ijesha, I love what she did, okay? A lot of you shallow-minded people, most especially those of you that grew up in Nigeria, all you typical Nigerians, and those of you that you think out of your ass and not your brain, a lot of you didn't agree with her move, which is very, very sad, because a lot of ladies in Nigeria have experienced rape, molestation, whether from their relatives, uncles, and even aunties, yeah, for the boys or the guys, or it could be from even their father. Some people have gone through it. But because of the way the system is in Nigeria, and because you will always label people that complain about being molested or being raped as ashewo, prostitute, a lot of people tend to keep it to themselves. They do not speak up. And I love what she did during the show of, or during the saga of Baba Ijesha. She came out and she spoke up, and she gained a lot of hatred through that. Why? Because not all Nigerians, but some Nigerians, most especially the non-educated ones, are crazy and they think out of their arsehole. Okay, so if the court, Iyabo Ojo only created awareness. Actress Iyabo Ojo, by the way, she created that awareness and the whole thing went viral. And some of you had problem with that because of the love that you have for Baba Ijesha. You didn't want him to go to prison. You believe that it is okay for him to molest that young girl. You believe that it was okay for a grown-up man to be digging their hands into the private part of a minor, which is wrong. So for that, can I ask you to show actress Iyabo Ojo, can I ask you to show her some love? Because she gained a lot of hatred through that.
I can remember when I got involved in that as well. Some of you came on my platform, you constituted your nuisance, and I blocked a whole lot of you off because I don't have time for rubbish and nonsense on my page. The funniest thing is that if what happened to Princess's daughter that time, had it been that it was your own child that it happened to, you guys would have treated it differently. But ṣé mọ̀, ẹ̀yin Nigerians, again, the way tẹ́ ṣe máa ń think, ó ṣe kíni, ó yàtọ̀. The intelligent one saw what happened that time, and they love and appreciate Iyabo Ojo for that, which I happen to be one of them. And I will continue to appreciate everything she did that time. Iyabo Ojo wasn't the judge, okay? She wasn't the one that sent Baba Ijesha to prison. Please let us continue to use our brain. It is very important that when we are dealing with issues that we use our brain. It is very, very important. I repeat, Iyabo Ojo was not the one that found Baba Ijesha guilty. She was not the one that sent Baba Ijesha to prison. She created awareness. The internet blew up. Nigerian police investigated Baba Ijesha. You guys are not trying to tell us that our system in Nigeria, I hope you are not trying to tell us that the system is weak and is not working, or that our judges, our barristers, lawyers, SAN, whatever, whatever system, you are not trying to tell us that it's not working perfectly. I hope you are not trying to tell us that, Sha. If Baba Ijesha is not guilty, he will not be in prison. Investigations were carried out. He was found guilty, and that is why he is where he is. So I do not understand why Iyabo Ojo is getting the bambos, basbos for that. Put your child in the condition, or put it as if it is your own child. Òun ni Baba Ìjẹ̀ṣà ló ń tọwọ́ bọ̀ nínú punani. Just put your child in that position. If Iyabo Ojo was to come out as she did at the time, would you thank her or would you continue to bash her? All of you that you are supporting Baba Ìjẹ̀ṣà on social media, tó bá pé ọmọ títí títí tí ẹni nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, mo wà sure pé o ò ní sọ nǹkan tó ń sọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa kó ṣì dànù. That went by, and then, this other issue of Mohbad. On the issue of Mohbad, I don't think Iyabo Ojo, as a person, I don't think she has done anything wrong. Once again, she created awareness for the ongoing issue like every other person. And she asked the Nigerian police force to investigate the ongoing issue, which they are doing. I don't even understand why everybody is shouting Mohbad, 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 because everywhere we turn into now is Mohbad, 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 Mohbad. You are not Nigerian police. Allow them to do their investigation. Once the investigation is done, they will give us the result. We'll know what happened, what is going on. Until that is done, stop putting blame on this and that and putting and just trying to kill yourself all over social media because of Mohbad, Mohbad, Mohbad. It is still under investigation and we are enjoying what is ongoing at the moment. Recently, actress Iyabo Ojo, no, I didn't see number. One second. Talks, like I said, this is an introduction. No. Recently, actress Iyabo Ojo adopted Fola Tinubu as one of her goddaughter. Recently, she adopted Fola Tinubu as one of her goddaughter. Come on, show some love to her for that. Show some love to her. So we are still on introduction. Introduction, Lashiwa. Now, who is Fola Tinubu?
This is to those of you that you are watching this show for the first time, and to those of you that do not understand what is going on currently between actress Iyabo Ojo and Elizabeth Anjorin, and the reason why Elizabeth Anjorin is bullying, slandering, and defaming the character of the actress that you all know as Iyabo Ojo. Now, Fola Tinubu on the left-hand side is Iyale for Elizabeth Anjorin. Fola Tinubu had two kids, four, Mr. Abdulateef Lawal Adegboyega, who happens to be the husband of Elizabeth Anjorin at the moment. I hope you are you understanding me? Introduction la wà lórí ẹ̀. Introduction la wà lórí ẹ̀. Ṣé ń gbọ́ mi lọ? Now, actress Iyabo Ojo adopted her as what? As a goddaughter. And this is where the anger and all the show that Elizabeth Anjorin is having for actress Iyabo Ojo is coming from. You all know that Elizabeth Anjorin doesn't want to see anything, as in anything at all, when it comes to succeeding in life for Fola Tinubu. Lizzy Anjorin does not want to see it on social media. So she feels threatened by actress Iyabo Ojo. Why? She felt like, oh my God, she has adopted that girl. Oh, that girl is going to make it in life. No, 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 no. She must not make it. Oh. Fola Tinubu, as you can see in the picture, is very calm. She started from the bottom. Now she's all over the place. She's making it. Inú wa dẹ̀ ń dùn sí, ó dẹ̀ ń dùn mọ́ wa gan gan gan. About, let's say about around, like, I think it was around, like, maybe say 2 or 3 months ago. Fola Tinubu had enough of Elizabeth Anjorin bullying her. She had a show on Facebook and she titled the show Heartbeats. She titled the show, kí ni mo pè? She titled it Heartbeats. You all know that Fola Tinubu is into bra. She's into lace. She's into Ankara. She's into accessories, earrings, àwọn kìíní veil, scarf, gbogbo everything, turban, shoes and bags and so on and so forth. So as she was having the show, she was advertising her bra, and she called the bra Heartbeat. Of course, social media is for everybody, and anybody can watch anything they feel like watching on Facebook. Actress Iyabo Ojo saw the show and she was like, wow, this is so nice. This is fun. This is beautiful. I love the way she's advertising her bra, Heartbeat. This is so lovely. She went on holiday to Canada and she met another actress. I can't remember that actress name. Can somebody help me with the actress name? I beg you. Mo ń ṣe introduction lọ́wọ́ ni o. Can somebody show me what's the name of the actress that she went to in Canada? Actress Lola Alao. Mo ti rántí. Actress Lola Alao. Now, when she got there, actress Lola Alao happens to be, of course, one of the Nollywood actress that you all know. Beautiful lady. May God bless her. She was now selling the same bra that Fola Tinubu was advertising on Facebook. So, actress Iyabo Ojo thought, okay, let me advertise for actress Fola Alao. And she came out and she was like, "Heartbeat, heartbeat, bra, heartbeat, bra," using Fola's slang. She was only cracking a joke with heartbeat bra. She did not mention anybody's name. She did not mention Elizabeth Anjorin's name. But because Elizabeth Anjorin is bitter, her life is full of bitterness. She doesn't want to see Fola Tinubu succeed in life. Anything that has to do with Fola Tinubu will always give her depression, sadness, and sorrow. She felt intimidated by the statement of Heartbeat Bra tí actress Iyabo Ojo tó sọ. Kíni tó sọ? Ẹ má bá a gbé show yìí o, ẹ lè kárí ẹ o, ẹ lè jù sórí YouTube o, àti ìbẹ̀rẹ̀ show. This is just an introduction to the show that we are about to start. A máa bẹ̀rẹ̀ látòrí season 1. Mi ò mọ season tá a máa parí ẹ̀ sí. Bí Lizzy Anjorin bá ṣe ń ṣe show, tó bá ń ṣe ṣẹpẹtẹ́rì, whatever, obo sùlẹ́lẹ̀, whatever, we are going to be mentioning the name of the person she's referring to on this platform. We will also like to ask her to please be brave. I don't like cowards. I hate idiots. Why don't you be brave? Come out with your full chest and mention Iyabo Ojo. Let people know who you are talking about so that the thing can get started fully. Tí mo ṣe ń sọ lọ jàre. Lizzy Anjorin, of course, felt intimidated. She felt sad, like, oh my God, I don't want Fola around anybody that is important. I don't want to see her with Iyabo Ojo. I don't want Iyabo Ojo to help her. Hello. And this is the birth. This is the birth of the so-called show for Iyabo Ojo, and she's using Mohbad's case. Mohbad's issue is a very, very sensitive one. I don't know why people are playing around and about with it on social media. The family is already messed up, from the father to the mother, and you know, I feel so sorry for Mohbad's wife. Why? She's a very young lady. She's just 24 years old, and she's going through all this bullying and slandering in the hands of idiots and fools, people that claim to love Mohbad, people that came out initially and they were screaming justice for Mohbad, justice for Mohbad. All of them are constituting nuisance on our cyberspace, fighting one another, doing this and doing that. They're not even thinking about the wife he left behind, the child. They don't care. The same way they bullied and bullied and bullied and bullied Mohbad until the guy lost his life, it's exactly the same thing they are doing to the wife at the moment. Okay, so moving forward on this season film that is about to start. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fún mi ní star. If you are enjoying this show, ẹ fún mi ní star, ẹ jọ̀ọ́. Elizabeth Anjorin is also collecting stars on her platform. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fún mi ní star. If you enjoy this season film that is about to start, ẹ jọ̀ọ́ fún mi ní star. I really love this show that we are about to start. Ó máa make sense gan. Okay, let's fast forward it. So, okay. Jẹ́ kí n jump bẹ́ẹ̀. Jẹ́ kí n jump bẹ́ẹ̀. So, Fola Tinubu celebrated her birthday. You all saw how actress Iyabo Ojo, gifted her so many beautiful gifts that makes a lot of sense. As part of her birthday gift, she also gave her a shop. It's in form of a showroom where she can display her goods. You saw her inside the shop yesterday. Let me just put that here. One second. One second. Okay. That is Fola Tinubu there in glasses. She is Iyale. Hello. She is Iyale for Elizabeth Anjorin. And you can see her inside her shop. The shop that was given to her by actress Iyabo Ojo. Ẹ bá wa fún actress Iyabo Ojo, ẹ bá wa fún wọn látẹ́wọ́. Ẹ bá wa fún wọn látẹ́wọ́, ẹ bá wa fún wọn látẹ́wọ́. Ìyáálé Lizzy Anjorin, òun lẹ́rí tó wọ glasses yẹn, ó nìyẹn, Fọlá Tinubu lórúkọ ẹ̀, ó nìyẹn tó ń ta bra. Fọlá Tinubu oníbra oní glasses, òun lẹ́rí ń bẹ̀ yẹn. Ẹ ṣé tẹ́ bá wa fún látẹ́wọ́. Now, I, Dorcas Adeyinka, I have never, I repeat, when we were treating the case of Elizabeth Anjorin and Fola Tinubu on this Facebook, I, Dorcas Adeyinka, I have never in my entire life had any conversation with the actress Iyabo Ojo. I swear on my life, I've never spoken to her. Never, ever, ever, ever in my entire life spoken to her. There's nothing that we do on this platform that she is part of. I swear on everything that I have in life. And I doubt it very much that Fola Tinubu has ever in her entire life spoken to her. If I should use the show or the interview that she had with Mama Esabod, if I should use it to, hold on. Hold on. That Naija Kolo is blocked. Don't worry about that person. Ọ̀dọ̀ àwọn ọ̀tá ló ti wá. I know the person. I have blocked that person on so many other platforms of ours. Do not give any attention to that person. The person has been blocked. As in, I have never spoken to her in my life before. All I do is I see her on social media like every other person, all the other celebrities, and I just watch from afar. I am not somebody that farms with, whether you are a celebrity, I don't farms with anybody. I was brought up in the UK, so my own way of rolling is completely different. So I didn't know the kind of person that she is. I just see her and I cannot even tell you that I've watched any movie because I'm not into Nigeria Nollywood movie like that, like that. So I want to clear that part that I have never had any encounter with herself in my entire life. Me, Dorcas Adeyinka. Now, if we are going to use the show that Mama Esabod had, where she called in and she explained some few things about the ongoing issue of Mohbad. If we are going to go by that particular show, she made mention that she's not on Facebook. She doesn't know what they are doing there. But there was a day she just bumped into my show and she picked interest and she decided to watch, even though we have never been in any conversation, we've never spoken to any each other. So there's nothing like, oh, she's part of fracas or whatever that is ongoing on Facebook, or on the issue of how Elizabeth Anjorin came on social media and she was bullying Fola Tinubu and we decided to stand up for her. There's nothing like, oh, whether, well, that, this particular lady was, there's nothing like she was part of it. Nothing whatsoever. Now, from what I heard, I don't know about this, but from what I heard, it is not the first time that Elizabeth Anjorin will be bullying and slandering and defaming the character of the actress, Iyabo Ojo. So I believe they have had one fight before. I don't really know much about that fight, but I believe it's not the first time she's doing it to her. Thank you very much. Mami bẹ́ẹ̀ ṣe fún mi ní star. Ẹ jẹ́ fowó tí ìránṣẹ́ òtútù mú London nísìnyí o. Ẹ jẹ́ fún mi star o. Òtútù mú, òtútù mú, ẹ jọ̀ọ́ ẹ fún mi star, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àní jẹ gbèsè, ẹ fún mi star o. Òtútù mú lọ́wọ́lọ́wọ́ báyìí o. Okay, so after Fola Tinubu's birthday, and the way she celebrated her and everything, I spoke to actress Iyabo Ojo to thank her. Toluwani First Class Nation, good evening. How are you? Love you. Mwah. I spoke to actress Iyabo Ojo for the very first time in my entire life. And in that conversation, she called me and she was thanking me about, for Fola Tinubu, how I've been standing by her, how we have supported her, and of course the house that we are building for her. She was so nice on the phone, very respectful. And she was like, please, can you hear me to tell Fola to stop going on her knees whenever she sees me? She was very lovely on the phone. And she explained about the shop to me. Okay. And I was cool with it. I said, thank you. And she also advised Fola Tinubu positively. She said a lot of things to her, like, be focused, concentrate on your business. The only way that you can make it in life is for you to be focused, is for you to concentrate on what you're doing. She explained about how she has other godchildren, goddaughter, godson that she has helped. And all of them have succeeded positively. And I explained to her as well. I told her that she should continue to handle Fola as if she's one of her daughter. If she does anything wrong, she should scold her. That she should help us to manage her positively. And that her progress should be our main focus. And she was so thankful. She was like, yes, thank you. This is what we want to work on, the progress of Fola Tinubu. I was so happy because as far as I am concerned, the more people that we have on board that can help her positively, the better. Now, you all know that Elizabeth Anjorin will never be happy with that. She will never be happy with that because she doesn't want Fola Tinubu to succeed in life. She came on Facebook. She said she was doing one Adabi. Who is this? Who is this? Abosede Olúwafẹ́rànmi. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ṣé kábẹ́ wá blocking ni? Ṣé o need blocking ni? Kí ló dé tí mi ní? Abosede Olúwafẹ́rànmi, ṣé o gbádùn? We need as many destiny helpers as possible to help her change her life around. Anybody that comes on board, even if we have another person that is bigger than Iyabo Ojo that wants to help the destiny and the life of Fola Tinubu, we will gladly accept it. We want it. And may God bless everybody that has helped this particular lady. Freedom I promised, freedom she has. All the Adabi Promax, killing of dogs, chicken on Facebook, God is turning it to positivity for us. You all can see the evidence. One of it is here. Well, okay. And she was. One of it is here. Inú Adabi Pro Max. Inú ẹ̀ náà ni ó ṣe kíni. Inú ẹ̀ náà ni ó wà. We thank God and we thank all of you at Odo Nation. May God bless you. Now, let me quickly talk about the shop. I want to quickly talk about the shop. The whole shop, including all the furnitures I said that is inside it, was given to Fola Tinubu by actress Iyabo Ojo. This does not include the stock inside the shop. The sign in front of the shop was also made by the actress Iyabo Ojo. Ẹ bá wa ṣá wọn ní àtẹ́wọ́. Ẹ bá wa ṣá wọn látẹ́wọ́. Ẹ bá wa ṣá wọn látẹ́wọ́. The reason why I want to talk about the stock inside the shop is this. Mo sọ pé introduction nílé àṣìṣe introduction àti ìbẹ̀rẹ̀ show. This one is just an introduction. Thank you very much, Sasha Johnson. Thank you for the stars. I appreciate that. The reason why I want to talk about the stock inside the shop is this. From the interview that Mr. Abdulateef Lawal Adegboyega had, he made mention that Fola Tinubu cannot turn £1 to 1,000 naira. Ṣé ẹ mú point? He said Fola Tinubu cannot turn 1,000 naira to 1 million naira or £1 to 1,000 naira. A dẹ̀ jókòó, a dẹ̀ ń ṣe kí ni, a dẹ̀ ń wò. Now, we gave Fola Tinubu total of 2 million naira cash this year, not last year. That is from the leftover. The leftover of Kini, the leftover that Mopstick, Mopelola Lillian Andrews, the leftover that she stole from us, from the initial donation of Fola Tinubu's money. Tó sọ pé òun fẹ́ fi bá wa mú wá sí Europe, tán fi bà owó yẹn jẹ́, tán láwọn ra mọ́tò lórí irọ́, ìyẹn Lillian Andrews Mopelola. The balance of that money was what? 2 million naira. I gave 1 million. I wanted to hold on to 1 million because I wanted to see how she's going to manage the 1 million naira. Then everybody said, oh, give her the whole 2 million. Let that chapter be closed. And I did just that. So she had 2 million naira cash to run her business, which I want to thank Odosians for, because that money was from Odo Nation. I also want to thank every single customers, those of you that you are patronizing the business of Fola Tinubu. Thank you very much. Please continue to patronize her. Continue to buy your bra. Very soon you will start seeing àwọn lace ìgbàlódé, àwọn àǹkárá. Tó bá fẹ́ ra àǹkárá ní wholesales, wàá rí wọn, àwọn accessories, àwọn Brazilian earring, turban, gbogbo ẹ̀ lóríṣiríṣi, àwọn glasses. Ẹ ti rí some of it lánàá tó ti ń jáde díẹ̀ díẹ̀ díẹ̀. Jẹ́ kí n tún padà sórí wípé Fola cannot turn 1 naira to 1,000 naira. Inside this particular shop that actress Iyabo Ojo gave to her, actress Iyabo Ojo has not even 1p nínú stock tó wà nínú ṣọ́ọ̀bù yẹn. I, Dorcas Adeyinka, I have not given her one kobo.
Nínú stock tẹ́rí tó wà nínú shop yẹn at the moment. I have not given her one kobo. It was an empty shop given to herself, and she is stocking it up herself, as you can see. So ìyẹn ló jẹ́ ká padà wá sórí ọ̀rọ̀ wípé Fọlá Tinubu cannot do what, as Mr. Abdulateef Lawal Adegboyega claimed that she cannot turn 1,000 naira to 1 million. The result of 2 million naira that was given to her as at the time, we are seeing it and we are very much happy with it. Ẹ bá wa gbé Ọlọ́run tóbi. Ẹ bá wa ṣe kí ni? Ẹ bá wa gbọ́ Ọlọ́run tóbi. Ẹ bá wa ṣá wọn ní àtẹ́wọ́. Ṣé ẹ mọ̀ pé lórí eléyìí tá a rí yìí, ó máa jẹ́ kí ni? Ó máa jẹ́ kó rí ènìyàn wú. Tí mo ṣe sọ, ẹ continue to patronize the business of Fola Tinubu. May God bless all you destiny helpers. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alátìlẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìrànlọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń bá Fọlá Tinubu ra ọjà. Sometimes the reply might be a little bit slow. Why? Because she's dealing with a lot of people. Ẹ kì í ṣe kí ni, ẹ tún kí ń bínú náà, ẹ tún máa ṣe kí ni, ẹ tún máa bá ara ọjà yẹn náà ni. Torí wípé kí ni? Torí pé ẹ fẹ́ jẹ́ kó ṣe rere nínú ayé. One thing that I want you to know is that Elizabeth Anjorin can never be happy with that. Why? Because as far as she's concerned, nǹkan tó yẹ kó máa ṣẹlẹ̀ nínú ayé ọ̀tá Fọlá Tinubu òun ní pé kó máa lọ sílẹ̀, kó máa lọ sílẹ̀, kó máa lọ sílẹ̀. Ṣùgbọ́n ìdàkejì òun ló ń ṣe kíni, òun ló ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Gbogbo nǹkan ó ń lọ sókè, ó dẹ̀ ń ṣe dára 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 nínú ayé. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Ondo Nation tẹ́ ẹ dúró pátápátá látìgbà tá a ti ń ja ìjà ìgbára ẹ̀, tá a ti ń jà bọ̀ títí títí tá a fi débi tẹ́ ẹ wà ẹ́, lórúkọ Jésù Kristi, ìkọ̀kọ̀ nínú yín ẹ ò ní sọmọ nù. Lẹ́ni the 8th of November 2011, agbádànù ajù sínú bíìnì, ó tún jẹ́ kó yé wa pé irọ́ ńlá ni Mr. Abdulateef Lawal, irọ́ ńlá òun náà pamọ́ Fọlá Tinubu wípé kò lè ṣe kíni, wípé kò lè sọ ₦1 di ₦1,000. I repeat, nínú ṣọ́ọ̀bù tẹ́rí yẹn, I have not given her any extra fund. No godmother, no godfather has given her any extra fund. Actress Iyabo Ojo herself has not given her any extra fund for that particular shop. The money that she used to stock that shop is still the 2 million naira that we gave her this year nínú owó tí Mopélọ́lá Lillian Andrews tó ná kù. Did you see progress? Yes or no? This time last year, I ṣe recap ni o, introduction ni o. It was from one police threat to another. One year down the line, when we got rid of all the miscreants, when we got rid of all the idiots, when we got rid of all the people that are fake around us. Odo Nation, did you see results, yes or no? Did you see results, yes or no? This is a project. Remember? Ń bọ̀, mo fẹ́ gbélé sí dáadáa ní ẹni sọ̀rọ̀. This particular project, we started it on the 18th of July this year. The project of this particular building, we started it on the 18th of July. On the 18th of this month, ó máa pé 4 months. Oh God, Hallelujah. On the 18th of this month, ó máa pé 4 months that we started the project of Fola Tinubu's house. And we have spent over 50 million naira. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Àní mo ní kẹ́ ẹ gbà pàtẹ́wọ́, ẹ bá wa pàtẹ́wọ́. Ẹ bá wa pàtẹ́wọ́. I can't listen to voice message now. Can you text me? Can you send a text message? I cannot listen to voice message. I'm online. Send me a text message so I can reply to it. Okay. Hold on, sorry. One second. We have spent how much? We have spent over 50 million naira. This is why Elizabeth Anjorin is picking up fight with actress Iyabo Ojo, thinking that, well, she knows that she has never been. She's just an evil bitch that doesn't want to see anyone around Fola Tinubu. She doesn't want her to succeed. She believes that, you see, this is why I always tell you that gbogbo kẹ́ ẹ máa lọlé babaláwo, oníṣègùn, pajápẹran, padìyẹ pa màálù, fi gégùn fún ènìyàn. Gbogbo àwọn shit yẹn kò lè work. Hello? Gbogbo àwọn shit yẹn kò lè ṣe kíni? Gbogbo àwọn shit yẹn kò lè work. Ìwọ lè gbójúlé ògùn kí àwọn ènìyàn kọ́kọ́ gbójú ládùúrà. Ìkanra wípé báwo ló ṣe possible? Ayé Fọlá ń dára. Anytime she's talking, she'll be saying, they are doing pepper them. They are doing pepper them. They are doing pepper them. Because kò fẹ́ jẹ́ kí Fọlá kó ṣe rere nínú ayé. Gbogbo ẹ̀yin tẹ́ rí lẹ́ni that Elizabeth Anjorin is staging shows, calling actress Iyabo Ojo Ṣẹpẹtẹrí òbò kíní kan sùlẹ́lẹ́ whatever. Gbogbo yín tẹ́ ń rí nǹkan tó ń ṣe yẹn, she is simply doing it because of her involvement with Fola Tinubu at the moment. Not because the actress has done anything to her, but anyone that moves close to Fola Tinubu tó bá fẹ́ ṣe lóore. Lẹ́yìn ìgbà tí Elizabeth Anjorin tó já ọkọ gbà mọ́ Fọlá Tinubu lọ́wọ́. Tí Fọlá Tinubu tí kò dẹ̀ ṣe kíni, tí kò complain, ó lóun ò fẹ́ ọkọ mọ́. Ó ní dandan dandan kọ́ lèèyàn fi ń fẹ́ ọkọ, ó ní kó o máa mú un lọ. Ó ní tì fún tẹ̀dọ̀ ẹ̀, ó lóun ṣe kíni, ó lóun fi sílẹ̀ fún ẹ, ó ní kó o máa mú un lọ. We want to call the attention of Nigerian police to another threat to life by Elizabeth Anjorin towards Fola Tinubu. I remember how Mohbad was shouting and he wrote so many petitions. Nobody did anything about it. There is petitions all over Nigeria against Elizabeth Anjorin for threat to life towards the life of Fola Tinubu. Recently, she has been saying that the actress wants to harm her, and we know very well That the only person that wants to harm Fola Tinubu is Lizzy Anjorin. If anything happens to Fola Tinubu, Nigerian police, you will be responsible for not taking action on time to protect the life of this young lady. She also claimed that she's going to burn down her brand new building if anything happens to that building without Nigerian police taking action now. The same way Mohbad was screaming and shouting for help and you refuse to listen to his cry. And now you are doing all sorts of investigation, picking up innocent people that has not done anything because you refuse to do your job on time. If anything happens to Fola Tinubu, Nigerian police, you will be held responsible. Nigerian police, we repeat, you will be held responsible. We need you to investigate Elizabeth Anjorin threat to life petition that you have in your care. Nothing must happen to Fola Tinubu. You will be held responsible. We don't want to hear investigation, this investigation, that, pra, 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 pra. After ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, if anything happen, you will be held responsible. We are just calling your attention. Please help me to tag Nigerian Police Force. Help me to tag them inside this video, please. Help me to tag them inside this video, inside this video. Help me to tag them. If anything happens to this building here, Elizabeth Anjorin will be held responsible. We are going to write another petition against Lizzy Anjorin for threat to life of that of Fola Tinubu and her children, just in case. A lè sọ pé ó máa ṣe, a lè sọ pé kò ní ṣe kó lọ ṣe. Tí ó bá ṣẹlẹ̀ tí wọ́n bá lọ jó ọmọ àti ìyá wọn tó bá lọ jó wọn mọ́lé. Torí mi ò mọ nǹkan tó fa wàhálà nínú wípé mi ò fẹ́ ọkọ mọ́ máa mú ọkọ lọ tó fa ìṣòro lójoojúmọ́. I know Nigerian police Alagbon Panti, I know you are watching and I will be forwarding this particular video to you after the show. We just want you to know that if anything happens to Fola Tinubu, Elizabeth Ibukunoluwa Anjorin should be held responsible. We have so many threats from herself towards Fola Tinubu. She's using indirect name, Sariu Enisho. What other name does she use for her? Mi ò tiẹ̀ mọ̀. What other name ló ń lò fún yẹn náà? Sariu Enisho and the rest of it. Just take note. You should have the new petition very, very soon. Threat to life, defamation of character, and so on and so forth. Mi ò rántí àwọn orúkọ tó máa ń pè yẹn. We know who she's referring to. Just in case if anything happened, Lizzy Anjorin should be held responsible. Now, so that's just a quick introduction into the show that we are about to start on Facebook, which will be starting very, very soon. We are going to be debunking the lies. Anything I see on social media, I will talk about. The same way that you have your own opinion on the ongoing issue, I have my own opinion as well. Whenever Lizzy Anjorin is using an indirect name for actress Iyabo Ojo, we are going to mention Iyabo Ojo on the platform and we are going to analyze our show accordingly. Like I said, I am not going to be biased on the show that I'm going to be analyzing. I am going to be very nice and straightforward. And we're just going to continue to break it down. As she's coming, we'll be breaking it down. As she's coming, we'll be breaking it down. Bó bá ṣe ń gbé wá, we'll be breaking it down. We want actress Iyabo Ojo to be protected. We need Nigerian police to step in. She has not done anything wrong. She is exercising her human rights, Freedom of speech is allowed in our dear country. She has spoken up as a responsible mother. She's appreciated. We will not continue to tolerate bullying, defamation of character from Lizzy Anjorin towards the actress. We are not going to continue to tolerate it towards the actress. It is high time we start debunking all her lies. So if you are not following this page, please make sure you follow this page, because this show is going to start maybe, I don't know, it can start next week, Monday, once I finish the analysis of Madam Rosula that Abike Jagaban lied on. Once I finish that analysis, I will be jumping on this particular one. So this is just an introduction that if you are not following this show, make sure you follow it. Make sure you share the program. Make sure you participate. When we start the show, I will give you the chance to call in every single day. Once I start the show, we will open the phone line for 1 hour. I'll probably analyze for 2 hours. We'll open the phone line for 1 hour. It will be a 3-hour show every single day until she stops defamation against the actress Iyabo Ojo. Thank you very much for watching. I love, love, love and appreciate each and every single one of our supporters, our followers, those of you that you are watching. Okay, so that's that on the introduction. Let me quickly give you an update. Quick update. Quick update on the ongoing project of Fola Tinubu that you can see there. Right now, the POP, I got an update today. I can post an updated video of what is going on inside the house for you. Maybe after this show, I'll post it on our foundation page. Okay. Right now, downstairs POP is ongoing. Everything is looking very nice. All the wiring, the electrical work done and dusted. We are just waiting for fund so that we can get all the spotlights so that the electrician can finish up their work. We have gotten the tiles for downstairs. So all of that should be completed hopefully by the end of next week. We still need doors, okay? Can somebody please help me to put our account details so that we can start? Now, Odosians, we started this project, okay? And we are known for doing things and completing it. Anything that we know that we are not going to complete, we are not going to start it in the first place. Odo Nation, ṣé ń gbọ́? Those of you that came up with the project of Fola Tinubu, the only reason why, the only thing tí Ọlọ́run fi máa bá bayé àwọn ọ̀tá wa jẹ́ délẹ̀, tọ́lọ́run dẹ̀ máa fi fún wa ní oríyìn délẹ̀, òun ní pé ká parí nǹkan tá a bẹ̀rẹ̀. I know I have not been talking about it much because I want to concentrate on the Christmas party. But I feel that it will only make sense tí mo bá continue láti hammer on it as well, so that ká parí nǹkan tá a bẹ̀rẹ̀ tán nílẹ̀, ká mú nǹkan tá à ń ṣe, ká gbé tán kó parí kúrò níbẹ̀. We haven't got much to do. Honestly speaking, we have done the majority of what we need to do. Please, we have 1.4 people watching. Tí gbogbo wa tá bá ṣe 20,000 naira each. Project Fọlá Tinubu tó wà nílẹ̀, a máa parí ẹ̀, a máa mójú kúrò ńbẹ̀. We are the time limit of December láti parí this project. Like I said, we still need a good 8 million naira to finish up the project.
So can I ask that we continue to put in whatever we have, 20,000 naira per person, ká parí nǹkan tá a fẹ́ parí, kí ayé ọ̀tá wa tó ti ń bàjẹ́ lọ already, kí ayé wọn kó lè bàjẹ́ délẹ̀. Let us do 20,000 naira each. Our bank details is pinned down there. You can put it into the foundation. Let us complete, ká ra gbogbo ilẹ̀kùn, ká ṣe gbogbo rail. Now we need to move on to rail. Ká ṣe gbogbo rail, ká ra gbogbo ilẹ̀kùn, ká ṣe gbogbo kíní iná spotlight, gbogbo kíní socket tó ní láti fi sí, ká gbójú kúrò ńbẹ̀. A ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká parí ẹ̀. The everyday òun ni price nǹkan ló ń lọ sókè. Everyday ló ń wọ́n sí. Everyday ló ń wọ́n sí. Àfi bí ìgbà tó jẹ́ pé bí àfiṣe. Ẹ dẹ̀ mọ̀ pé inú ọ̀tá ò lè dùn. Hold on, please. One second. Let me finish online. Inú ọ̀tá ò lè ṣe kíni? Inú ọ̀tá ò lè dùn. Bínú wọn ò ṣe dùn láti January títí di November tá a wà, tá a máa fi wọ December, tínú wọn ò ní dùn. Torí Ọlọ́run ò ní jẹ́ kínú wọn dùn. Ọ̀tá wa ò gbúdọ̀ nísinmi. Ọ̀tá wa ò gbúdọ̀ ṣe kíni? Ọ̀tá wa kò gbúdọ̀ nísinmi, kò gbúdọ̀ láyọ̀. Ìrònú gbúdọ̀ pa ọ̀tá wa ni. Bí inú wọn ò ṣe dùn láti January títí di tá a ṣe wà ẹ́, tá a ṣe gbé ilé yìí débi tó dé yìí, tó ń yà wọ́n lẹ́nu, tó ń shock wọn. Ẹ shock wọn délẹ̀. Let us continue to support the project. We need your help towards it. We need your help towards it. Anything, 10,000, 20,000, tá bá kó jọ pọ̀. If we can raise the remaining 8 million naira, if we can start a project tá a ṣe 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 ṣe, tá a ti ná over 50 million naira. How much is the remaining 8 million naira that we cannot contribute to finish nǹkan tá a ní láti finish? So please be part of this project. I will post an updated video of gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ibi tá a dé lọ́wọ́lọ́wọ́ yìí. I will post it on my wall, on the foundation page, so that kẹ́yìn náà kẹ́ lè ṣe kíni, kẹ́ lè rí ibi tí a ti bá iṣẹ́ dé, ibi tá a ti báṣẹ́ lọ at the moment. Once again, thank you very much for your support towards this project. I appreciate all of you, all the destiny helpers, all of you that are based in the United States of America. Thank you, thank you, thank you, thank you so much. Gbogbo ibi tẹ́ ẹ ti mú owó tá a fi gbé ilé ìdè ibi, ọmọ ẹlẹ́mìí ló máa last o, alágbára ló máa last o. This is not a project that this particular house is not a moi moi, but gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sórí project pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ part of this project pátápátá, gbogbo ọmọ tó tinú yín jáde, wọn ò ní pàdé alátakò. Gbogbo ọmọ tó tinú yín jáde, wọn ò ní ṣánkú mọ́ yín lójú. Thank you, thank you, thank you.
I know this project turned me into a beggar on Facebook. Me, I don't care. I don't care what anybody has to say. As long as the project is completed, it is our main focus. And I pray that God will continue to bless you in Jesus' name. Please let us continue to be part of it. Put in whatever you can. Contribute towards it so that we can finish it on time. Don't forget to join me tomorrow on this platform. Tomorrow on this platform for what? For the analysis of ètò tá à ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Tó bá wá di ọjọ́ Monday, let me see, ọjọ́ Monday, we are going to start fully on this particular project. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá wa fi nǹkan ránṣẹ́ sí project Fọlá Tinubu tó ń lọ. Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká parí ẹ̀, ẹ dojú tọ̀tá, ẹ bà ayé ọ̀tá jẹ́. Thank you for watching the show. Don't forget to patronize Golden Aiden Cosmetics for all your skincare products. Ẹ ṣáà rí, gbogbo yín lè rí mi lórí live chat recently. Iṣẹ́ ọwọ́ Golden Aiden Cosmetics òun nìyẹn. Kò sírú ohun ìpara tó o fẹ́ lọ́dọ̀ Golden Aiden Cosmetics tó máa máa mú ẹ dán, tó máa máa mú ẹ jọ̀lọ̀. Nọ́mbà ẹ jọ̀ọ́. One second, please. This is I'm trying to see. Tó máa máa mú ẹ jọ̀lọ̀, táwọn èèyàn máa máa rí ẹ, tó máa máa ní yé pàrìpà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìyálòde wá sí ṣọ́ọ̀bù mi lánàá. She was like, "Wow, your skin." Ah, mo ní Golden Aiden Cosmetics tuntun ni. Mo ní tó ṣe kíni, mo ní tó gba skiliciously gba ski. Mo ní tó skẹ́ńgẹ́lẹ́jọ́. Iṣẹ́ ọwọ́ Golden Aiden nìyẹn. Thank you very much. God bless you. I am seeing the contribution towards Fola's project. Mo ti rí 20,000 méjì tó ti wọlé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ ká ṣe é. You know the way we did it when we started it. Tá a ṣe parapampampampam. Everything ṣe. Ẹ bá mi dá sí i. Ẹ bá mi dá sí i. Inú ọ̀tá ò lè dùn. Inú wọn ò lè dùn. Ayọ̀ wọn ò lè kún pé ká parí ẹ̀. Mo ti rí ènìyàn méjì tó ti fi 20,000 naira tó ti fi ránṣẹ́. Ẹ̀yin tó kù, ẹ bá mi dá sí i. ₦20,000 is less than £20. Jẹ́ n wo iye tí ₦20,000 tó jẹ́ lẹ́nìí náà. Nọ́mbà. Jẹ́ n wo iye tí 20,000 tó jẹ́ as of today. Ẹ̀yin tẹ́ wà ní London. Ó dà pé ẹ̀yin tẹ́ wà London, ẹ bá mi dá sí project that much o. Ó dà pé àwọn ta Amẹ́ríkà ló bá mi fọwọ́ sí project jù. Kí ló dé? In fact, £20 gan, ó pọ̀ ju ₦20,000 lọ. £15, hello? £15 ní ₦20,000. Ó tiẹ̀ tún máa ṣe kí ni, ó tún máa lé gan. Just £15, please, towards Fola's project. 500 people, £15 each. Thank you very much, Joey. Hello, just £15 each. 500 people. A ti parí nǹkan tá à ń ṣe kíni. A ti parí gbogbo project Fọlá tá à ń ṣe. Ló bá tán la bá close yẹ. Lọ̀tá bá bẹ́ sẹ́kún. Láyé ọ̀tá bá bàjẹ́.
Lọ̀tá bá bẹ̀rẹ̀ ẹkún. Account details is pinned down there. To those of you that you are in America, our Zelle is not working at the moment. We have dollar account. You can also pay into our dollar account. Dollar account tiwa tó wà ńbẹ̀ yẹn, ẹ lè sanwó, ẹ lè lo World Remit. Tẹ́ bá ti fi dollar account number wa sí, account dollar, dollars ó máa wọnú ẹ̀. World Remit, ẹ lè fi ṣe kíni? Ẹ lè fi send náírà sí kíni? Sí dollar account wa. Ó máa ṣe kíni? Ó máa wọlé. Thank you very much. Mo tún ti rí another 20,000. Ẹ bá mi round ẹ up, ẹ bá mi round ẹ up. Ẹ jẹ́ n rí 20,000. Ẹ jẹ́ kó wọlé pìrìpìpì parapapa. Ẹ bá wa bá ọ̀tá lójú jẹ́. Gbogbo àwọn ọ̀tá awáyé má ṣe rere, gbogbo àwọn ọ̀tá tó jẹ́ pé ilé ayé titi wọn, wọn ò rí nǹkan kan tó jẹ́ positivity rí nínú ayé, ẹ bá wa bà ojú wọn jẹ́. Torí pé kí ni? Torí ojú ọ̀tá tèmi ló máa bàjẹ́. You know what they are doing at the moment? Tó ṣe rí wípé okay, ipe we are not doing much on the project, or a ti slow down a little bit on the project. Bẹ́ẹ̀ nínú wọn dẹ̀ ń dùn, bẹ́ẹ̀ nínú wọn ń dùn, bẹ́ẹ̀ nínú wọn ń dùn, bẹ́ẹ̀ nínú wọn ń dùn. Má wàá jẹ́ kí ọ̀tá kó yọ̀ lórí wa, torí pé this project that we started, a ti fẹ́ parí ẹ̀ already. Ó kàn kù finishing touches. Tí mo bá ti ṣe show yìí tán, mo máa gbé fídíò ibi tá a bá ṣe dé àti nǹkan tó ń ṣe nínú lọ́wọ́lọ́wọ́, mo máa fi hàn yín. Ó máa shock ẹ̀yin náà bákanbákan pé, "Wow, this is not bad at all." A ti bá iṣẹ́ lọ, a ti ṣiṣẹ́ jù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa fi nǹkan ránṣẹ́ towards Fola's projects, towards Fola's project. We started right at the bottom, right now we are here. Ẹ má jẹ́ kí project yẹn, ẹ má jẹ́ kó wọ December 23rd kó tó. By December 23rd, ó yẹ ká ti paint, ó yẹ ká ti máa rí all white everything. Ọ̀tá wa ló ní ìṣòro. Ẹ má jẹ́ ká ṣé ẹ ti ẹ rí, ẹ ti ẹ jẹ́ ká gbá ti Fọlá sẹ́gbẹ̀ẹ́. Ẹ má jẹ́ kán tiẹ̀ fèmí rẹ́rìn. Ó níbì kan tó ń jókòó sí ń sìn, wọ́n ń ṣe meeting. Àwọn kan tiẹ̀ sọ ní without àwọn, wọn lè parí kinní yẹn nínú ibi tó ń jókòó sí yẹn náà ni o. Without àwọn, kinní yẹn ò lè move lọ síwájú nínú ibi tó ń jókòó sí nìyẹn. Àwọn tí mo fẹ́ jẹ́ kẹ́ bá mi bà lójú jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fi 20,000 naira, ẹ bá wa fi ránṣẹ́. Wàláì, is £15. Ẹ̀yin tèmi, 20,000 naira. I know £15 is a lot of money because that's somebody's wages per hour. That is somebody's wages per hour. So, I know £15 is not, kí ló ti ń pè, is not ọmọ kékeré owó, kò kí ń ṣe chicken change. Mo understand, but you can spare it and be part of this particular project of Fola Tinubu. Like I said, we're going to have a gold stand where we are going to write the names of all the major people that contributed towards that project. Okay. Mo ti rí ibi tí mo fẹ́ fi sí nínú ilé yẹn, but that will be lẹ́yìn ìgbà tá a bá ti wọ́ ilẹ̀lẹ̀ compound. Tó bá ti wọ́ ilẹ̀lẹ̀ compound yẹn, Ó ní ibi side kan tá a máa fi just to appreciate all of you and say thank you. Our list orúkọ lọ. Some of you, I'm going to put your nicknames, like, I know some people don't want their name to be mentioned, but everybody ló ní nickname. Some of you will use your nickname. Some of you, I will use your Facebook name. I know everybody pátápátá. Ọlọ́run tó bá ń sọ pé ẹ ga nínú ayé, nínú donation bí lẹ ti ga nínú ayé. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa fi nǹkan ránṣẹ́ towards this project. Ọlọ́run bá la fi bẹ̀yìn. A fẹ́ ra gbogbo àwọn spotlight. A fẹ́ ṣe kí náà ti ń pè. A fẹ́ ṣe gbogbo rail, gbogbo ẹ̀ pátápátá. Irú rail yẹn sìn is like around 900,000. Kò tí ì sí nílẹ̀. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ bá wa jẹ́ part of it. Tí mo bá tún wá lọ́la, màá tún sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má gbàgbé Golden Eden Cosmetics. Thank you very much, ma. To the mommy that just sent $100, thank you, ma. I appreciate you, ma. I love you very much. You have really tried as well. May God bless you, ma. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Thank you, thank you as you are doing so. So tó bá di lọ́la, a tún pariwo nípa ẹ̀, a máa pa bẹ́ẹ̀ yẹn lójoojúmọ́ títí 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 tí tá a máa fi débi tó yẹ kó dé. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Ẹ jẹ́ ká parí nǹkan tá a ṣe kìíní. Ẹ jẹ́ ká parí nǹkan tá a bẹ̀rẹ̀. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ jọ̀ọ́. Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Let us contribute towards that project. Let us finish it. Ẹ má jẹ́ kán yọ wá. Tá a dẹ̀ ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ rí pé inú wọn ò dùn, wọn ò lè sùn. Wọn ò lè sùn. Ìrònú kàn bá wọn ní bẹ́ẹ̀ náà ṣáà ń ranjú, bẹ́ẹ̀ náà ń ranjú náà ń ran mú. Ọlọ́run bá wa fi, kò bá wa fi fọkànbalẹ̀, kò bá wa fi sínú ayé wọn. Wọ́n kàn ń ranjú, wọ́n kàn ń fẹ́ mú, wọ́n ń fẹ́ fún ẹnkíní kan, igbá kan, àwo kan, ìkòkò bàbá àsásùn. Torí Ọlọ́run ti bá wa gba peace kúrò nínú ayé wọn. Wọn ò dẹ̀ lè ní peace títí títí tán máa fi ṣánkú. Ẹ ṣáà fi ṣe kínní, ẹ bá wa fi nǹkan sí. Ọlọ́run ọba la fi bẹ̀yìn. Ayé yín ò ní bàjẹ́, tí yín ò ní ta. Thank you very much. Mommy that send $100, wàláì tàláì, straight away ló wọnú àkáǹtì, mo ti rí o, ó ti wọlé o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó ti wọlé o. Ó ti wọlé o. Ó ti wọlé o. Ó ti wọlé. Tó bá ti dijọ́ Monday, á bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ó ti wọlé. Thank you, ma. $100 yẹn ti wọlé, ma. Ẹ̀yin tá America, you can use our dollar account to send dollars. Ẹ bá mi dá sí ètò prógrámù ti ilé tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo rí pé tí mo ṣe dákẹ́ nípa ẹ̀, mo rí pé ó ń dùn mọ́ wọn, inú wọn ń dùn. Ayọ̀ wọn ń kún. Mo á wò pé Dorcas, má dákẹ́. Má dákẹ́. Continue lórí project yẹn gangan gan. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa dá sí project yìí. Gbogbo ẹ̀yin ìyá dọ̀dọ̀, bàbá dọ̀dọ̀, uncle, aunty, síbó lẹ́wà, ẹ gbé body. Wọ́n lẹ̀ tí ẹ bá mi dá sí nǹkan kan mọ́, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Ẹ má fọ́. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Thank you very much. Mo tún ti rí 20,000 kan. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ yẹ kéèyàn kan bá èèyàn márùn-ún, ẹ bá mi fi 20 sí, ẹ bá mi fi 20 20 sí, ẹ bá mi fi sí. A ní £15 ni. Wọ́n ní ẹ wọ́n ṣe nǹkan kan, wọ́n dá sí mọ́, àwọn èèyàn ti sá lọ, wọ́n ti jápa story lórí irọ́. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí, kò máa yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, ó jó wọn. Àwọn olòṣì, àwọn aṣòṣì máa mọ̀. As e dey pain them, e dey sweet us. As e dey sweet us, ọmọ, e dey pain them.
Ẹ̀yin tí London, ẹ̀yin tèmi nínú London, àní £15 níṣẹ́, £15 òun ni. Ẹ bá mi dá sí project Fọlá Tinubu. £15, owó tá a máa fi jẹ chicken and chips ni. Thank you very much. Ẹnìkan send £50. May God bless you. Thank you, ma. £15, owó tá a máa fi jẹ chicken and chips ni. Owó tá a máa fi jẹ chicken and chips ni. Ọlọ́run. Owó tá a máa fi ṣe kí ni? Owó tá a máa fi jẹ chicken and chips. Ẹ kàn wò ó pókè, ó yá. Mo fẹ́ fún Fọlá ní £15, ó yá, gbà, lọ fi jẹ chicken and chips. 500 people péré tẹ fún ní 20,000 naira. Wàláì tàláì, nǹkan tá à ń kó nílẹ̀ ó ti tán. Ẹni tó send £50 yẹn, God bless you, thank you, ma. Ìyẹn náà tún ti wọlé. £50 bíi 60K kan nìyẹn. Àtúnjọmọ́. Máa lè ra wọn, máa ti ra wọn bọ́ọ̀bù díẹ̀díẹ̀ rà lọ́la. Àtúnmúyẹn àtúnkò sí. Ayé ọ̀tá wa bàjẹ́. Ọ̀tá ẹ ti ṣorí ibú. Ẹ lẹ́ bèrè tó bẹ́ẹ̀. Hello. Ẹ máa lẹ́ bèrè tó bẹ́ẹ̀. Party Fọlá, housewarming tá a fẹ́ ṣe. Wàláì, mo ti increase ẹ̀ sí 500 people. Orí yín máa burú gan-an lọ. Ṣe mọ̀ pé February, December la fẹ́ ṣe tẹ́lẹ̀, àti yí sí March. Yes, we are going to make it big and we are going to loud it. We are not doing 200 people for that party anymore. A máa jẹ́ kó tó, ó tún máa tóbi. Ó máa tóbi torí létà tí ẹ fẹ́ ṣe lọ́jọ́ yẹn gan pọ̀. Àṣìlè Fọlá, àṣì ten bungalow, àṣìlè Ọmọlá. Bó ṣe máa wà nìyẹn. Ẹ bá mi dá sí, ẹ bá mi dá sí, ẹ bá mi dá sí. £15 péré náà ni. £15 is just 20,000 naira. Thank you very much. Mo ti rí 21,000. God bless you. And to send the 21,200. God bless you. Thank you. That's 100,000 plus $100 plus £50. Thank you. Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ẹ bá fi £20. 20,000 naira is just £15. Ẹ bá wa dá sí, ẹ bá wa support project tó ń lọ yẹn. Project Fọlá Tinubu. Ẹ jẹ́ kí inú ọ̀tá, ẹ jẹ́ kó bàjẹ́ délẹ̀, ẹ jẹ́ kó ṣorí ibú délẹ̀. Àló ni wọ́n sọ̀rọ̀ ń pẹ́ mọ́. Wọn ò dá nǹkan kan. Àwọn èèyàn ti jápa, wọ́n ti sá lọ, wọn ò dá sí mọ́. Wọn ò dá sí. Ìpéǹdẹ̀mọ́, ìpéǹdẹ̀mọ́. Is he paining them? Is he paining them? It's paining you. Mi ò rí ibi tẹ́nìyàn ti yẹ olórí burúkú aláyé bàjẹ́ tó máa rí ibi tẹ́nìyàn ti ń ṣe rere. Má dẹ̀ máa gbógun tó lóore lóore. Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore. Mo máa ń sọ kinní kan. Má máa lé ènìyàn ipò fẹ́ jẹ́ káyé ẹ̀ bàjẹ́. Ibi tó ti ń lé pé kí tiẹ̀ bàjẹ́, kí tiẹ̀ ta. Àwọn kan dúró síbì kan, wọ́n dẹ̀ máa make sure pé titi ẹ̀ máa dáa. Ẹ̀yin náà ẹ wo bí Lizzy Anjorin bó ṣe ń lé Fọlá Tinubu left, right and center. Ayé Fọlá Tinubu dẹ̀ ń da, títí ẹ̀ dẹ̀ ń pa fúkà. Because ó jókòó níjókòó ìbàjẹ́ wípé kọ́mọ yẹn má ṣe rere nínú ayé. Anybody that you see tó bá come close to her, tó bá support ẹ̀, wàá dẹ̀ máa mú nǹkan tí wọ́n ṣe, wàá dẹ̀ máa so mọ́ wọn lẹ́sẹ̀. Ibi tó o sì ń délé ní, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi ni wọ́n fẹ́ ṣe fún Fọlá Tinubu. Thank you very much, ma. Mo rí 20,000 yẹn, ma. Thank you, ma. Ibi ni wọ́n fẹ́ ṣe fún Fọlá Tinubu. Ọlọ́run dẹ̀ sọ kíni? Ọlọ́run dẹ̀ sọ di ire, ayọ̀, ìdùnnú. Ọlọ́run dẹ̀ sọ, ó sọ dì mọ́ Fọlá Tinubu lọ́wọ́.
I really, really thank God because when you just look back, when you just look back at the whole thing, like, wow, God has been so good. What a battle. We fought that battle and it's a win, win. All I do is win, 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 win. Eh, eh. Máa ń sọ fún yín, máa ní mi ò já battle kankan kí n lose rí láyé mi, wọn tí kò tí ì sí. Because mi ò kí ń bá wọn já battle òṣì, mi ò ń bá wọn já battle ìranù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àánú rẹ̀ tó dúró láé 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 láé. Thank you very much, Uncle Daddy Olabanji Dada. Thank you, sir. Torí Ọlọ́run nìkan ló lè dúró ti ènìyàn tó jẹ́ pé gbogbo ibi tí ọ̀tá bá ń pèrò fún ẹni bẹ́ẹ̀, á dẹ̀ máa ṣe kíni, á dẹ̀ máa di ire. Gbogbo ẹ̀ ti dàrú. Á dẹ̀ máa di ire, á máa dì mọ́ irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Gbogbo ibi tí wọ́n cook up lọ́jọ́ kìíní àná. Nọ́mbà ọ̀ nọ́mbà ìjọ gbogbo ẹ̀ ti dàrú. Àwọn gbogbo ẹrù tí mò ń kó lọ sí Nàìjíríà tí mo kó síbẹ̀ yẹn. Báyìí ni mo ṣe fẹ́ ṣe. Mo ṣe fẹ́ kó wà nìyẹn. Ah, no, ó ṣì kó picture kan. Ní sọ̀rọ̀. Gbogbo ibi tí wọ́n cook up lọ́jọ́ kìíní àná. That's it. Wípé ókè ó pé à wípé kò gbúdọ̀ ṣeé ṣe, ó gbúdọ̀ ṣe kí ni, ó gbúdọ̀ bàjẹ́ ni, ó gbúdọ̀ wò ó, ó gbúdọ̀ wò ó, gbúdọ̀ wò ó ni o, wọn ò gbúdọ̀ rí result ẹ o, kò gbúdọ̀ ṣe kí ni o, kò gbúdọ̀ ṣeé ṣe o, kò gbúdọ̀ bá àbáyọ wá o. Gbogbo ibi tí wọ́n cook up lọ́jọ́ kìíní àná, ẹ ló ire ló já sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá lọ́wọ́ nínú ètò náà pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ lé lọ́wọ́ nínú ètò náà pátápátá, ẹ ní fọwọ́ yín gbé ọmọ sẹ́yìn. Ó yẹ ẹ bá mi dá sí i, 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 ẹ bá mi dá sí i. Mo fẹ́ pack àwọn, mo ti ń kó àwọn nǹkan tí mò ń kó lọ sí Nàìjíríà, mo ti ń kó wọn sọ̀kalẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ìlérí tí mo kó jọ tí mo fẹ́ kó sínú, mo ti di suitcase bíi mẹ́ta o. Ọlọ́run ló mọye, Ọlọ́run ló mọye how many suitcase tí mò ń di kà. Màá di suitcase mi di, màá ti di tó mẹ́ta. I don't know. Can I show you? Let me see if I can show you. If I can show you people my suitcase. Ẹ máa wò pé ńbo ni Dorcas, ńbo ló ń lọ. Let me show you some of my suitcases. Ṣé rí wọn? You see my suitcases? Ńbọ̀. Bring this down. Can you see them? Can you see the suitcases? Ṣé rí?
Mo ti di mẹ́ta already. Torí mo ń lọ láìpẹ́ yìí o. Kò pẹ́ mọ́. Mo ń lọ láìpẹ́ yìí o. Ẹrù ti pọ̀ jù. Ẹrù ti pọ̀ jù. Then came to Nigeria. Come to Nigeria, we're gonna do this. Come to Nigeria, we gonna do that. Orí yín dàrú. Orí yín ṣe kí ni? Orí yín ó dàrú. Ẹ má gbàgbé láti bá wa patronize Lola Deluxe. Ẹ má gbàgbé láti bá wa patronize Lola Deluxe Jewelry. Àwọn náà wọ́n ṣe kí ni? Wọ́n wà ní ìlú UK ń bí. Kò síbi tí wọ́n lè ship sí worldwide. Kò sí ibi tí wọ́n lè ship sí worldwide. Lola Deluxe Jewelry. Ẹ bá wa patronize wọn. They have beautiful, beautiful, beautiful set to make sense gan. Beautiful sets. You can never ever ever ṣe kíni. You can never ever regret patronizing them. They have amazing collections. Èmi náà ṣe kíni, èmi náà patronize wọn recently. Ẹ bá wa ṣe kíni, ẹ bá wa patronize wọn. Lola Deluxe Jewelry. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ patronize King's Homes and Properties. You can also do a project like that of, you can do a project like that of Fola Tinubu as well. Èèyàn kì í fọwọ́ méjèèjì mẹ́wẹ̀ẹ̀wá, èèyàn kì í fi ṣe kíni, ènìyàn kì í fi jẹun. There's nothing impossible fún anybody láti ṣe. You can, if you wish it, you dream it, and you will achieve it. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n ń ṣe this, tí wọ́n ń ṣe that náà, they started from somewhere. Tó bá ti wish ẹ pé okay, this is what you want to do, you wish it, you dream it, and then you make it happen. Dream it, wish it, make it happen. Jẹ́ kó ṣe kíni, jẹ́ kó zàzú, jẹ́ kó zẹ̀. Ẹ bá wa patronize King's Homes and Properties. Ilẹ̀ títí wọn kò ń ṣe ilẹ̀ tó máa ṣẹ̀ṣẹ̀ máa ní headache o, tó máa ṣẹ̀ṣẹ̀ máa ní àtàtàkì o. Ìwé ilẹ̀ wa dà, irọ́ o. King's Homes and Properties, very very straightforward ní o. Very straightforward ní o. Wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Tó ṣe ń ra ilẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà ń kówé ilẹ̀ fún ẹ. Tó ṣe ń ra ilẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà ti fún ẹ ní allocation. Ibi tílẹ̀ ẹ máa wà, ibi tó máa dúró sí. Bó ṣe ń ra ilẹ̀ báyìí, bẹ́ẹ̀ náà ti ń ṣe kíni, bẹ́ẹ̀ náà ti ń kó, náà ti gé side ọ̀dọ̀ títí ẹ̀, náà ti gé fún ẹ, ló ti gba red copy ìwé ẹ̀. Ló dẹ̀ ṣe kíni, ló dẹ̀ kó ń bẹ́ẹ̀. So, and if, like I said, I'm going home. If you want my help with anything like maybe bóyá o ralẹ̀, o fẹ́ fence ẹ̀, o ralẹ̀, o fẹ́ ká bẹ́ẹ̀ lọ síbẹ̀ ká bẹ́ẹ̀ wò ó, let me know. À á lọ síbẹ̀, à á visit ibẹ̀, à á lọ bá ẹ wò. As long as you are ready to. Tó bá fẹ́ fence ilẹ̀ within 3 days, jẹ́ mọ̀, abẹ́ fence ẹ̀ sìn tá a máa bẹ́ẹ̀ ṣe kíni, tá a máa bẹ́ẹ̀ ṣe gbogbo paperwork tí gbogbo ẹ̀ máa zàzù tó máa ṣe kíni tó máa zẹ̀. Sister Joko, good evening. Do you understand? Tá a máa bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ máa zàzù tó máa ṣe kíni, tó máa zẹ̀ tí ò ní sí wàhálà. Kò ń ṣe àwọn ilẹ̀ tó mú wàhálà wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí project Fọlá tó ń lọ yìí. Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́. Fóònù mi dà. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́ kí n tó wà nílẹ̀. Kí n tó wà nílẹ̀ kó tán kíákíákíá. Ká mú kúrò nílẹ̀ kó tán kíákíákíá. May God bless you all.
May God bless you all. Thank you, thank you, thank you, thank you, everybody. Ẹ bá wa fi nǹkan ránṣẹ́, ẹ bá wa dá sí i. Rate ṣe kí ni rate wà òkè sí nǹkan. £15 péré ni. £15 ó ní ₦20,000. £15 ní ₦20,000. £15 ní ₦20,000. £15 péré ó ní ₦20,000. Ẹ bá wa dá sí o. Ẹ bá wa dá sí o. Ẹ bá wa dá sí project Fọlá Tinubu, 15,000 ní ₦20,000. Thank you very much, ma. Ẹnìkan náà send £20. Thank you, ma. Thank you very much, ma. Thank you. Ẹ bá wa dá sí project yìí, ẹ bá wa fi ₦20,000 ránṣẹ́. ₦20,000 péré ní per person. Ló bá ṣe kí ni, ló bá zàzú, ló bá zẹ̀. Lọ́lọ́run bá bá wa bójú ọ̀tá jẹ́. Àwọn ọ̀tá aninilára, àwọn ọ̀tá káyé má ṣe ẹ̀rí. Àní kò nísinmi. Ṣé mo sọ fún yín pé kò lè nísinmi? Kò lè nísinmi. Ihun tí mo fi sọ fún yín pé a máa parí project nìyẹn. Ẹgbọ́n tí wèrè kọ, kò lè nísinmi. Ó ní òun wèrè Èkó, ó ní wèrè Èkó gba donation and monetization ẹ dáadáa. Ó ní 81 bungalow kò easy. Ó ní àwọn wọ̀wọ́ stay away, go watch Indian film instead of abirùn Èkó, ìyẹn òun wèrè bẹ́gà Lizzozo. Ó ní òun ò ní ṣe kíni, ó lóun ò ní jáàmù àgbákò àdàbí bíi ti òun wèrè Èkó Lizzozo. Ó ní no go watch show ọ̀ràn méjì kínní kan òṣì rádaràda rándanràndan tó ṣàkọsíbẹ̀. Ẹ rí wípé kíni, ẹ rí wípé ọkàn ẹ̀ ò balẹ̀ torí project tó ń lọ yẹn. Ẹ rí wípé ó ń fún ní depression. Nǹkan tó ẹ̀ṣẹ̀ kan sìn nìyẹn, ó wà ń bí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣètò yìí o. Bá a ṣe ń ṣètò yìí, bẹ́ẹ̀ ṣe tí mo ṣe ń sọ iye tó wọlé yẹn, bẹ́ẹ̀ ló ń ta lára, bẹ́ẹ̀ ló ń ní lára. Bẹ́ẹ̀ ni kíni, bẹ́ẹ̀ ni ó ń ta lára, bẹ́ẹ̀ ni ó ń ṣe kíni, bẹ́ẹ̀ ni ó ní lára. Ẹ bá wa send 20,000. Ẹ bá yé wèrè Èkó jẹ́, ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Kì í ṣe èèyàn kan tó níláárí lọ títí tó gbádùn. Kì í ṣe kíni, kì í ṣe èèyàn kan tó níláárí lọ títí tó gbádùn, ọkàn ẹ̀ ò balẹ̀. Bí mo ṣe wà lórí iṣẹ́ yìí, ó wà níbí. Ó ṣe kíni, ibi ló jókòó sí. Update tó kọ 2 minutes ago, ó ní mo kà fún yín yẹn. 2 minutes ago, ó ní mo kà fún yín yẹn. Update tó kọ 2 minutes ago, ó ní mo kà fún yín yẹn. Òun wo show, ó ń gbádùn ètò wa ń bì, ó ní káwọn èèyàn máa wo show, ṣé wèrè ló jọ ni? Ibi tó wà important nínú show yẹn táwọn èèyàn fẹ́ ó rí 1.5 views ló wá wò. Ìgbà tí mo bá bẹ̀rẹ̀ analysis yẹn, wàá rí pé analysis yẹn máa make sense gan. Wàá rí pé 2,000 gan máa wò. Ẹ bá wa send owó bọ́gà £15 péré, £15. Òun ní kí ni, òun ní ₦20,000. Ẹ bá wa send ₦20,000 yẹn lórí project Fọlá Tinubu tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Nǹkan kan, so please pin the account. The account is pinned. Can somebody help me to put the account there, abeg? Mo ń bọ̀ jẹun. Ó yẹ kí 13 days tẹ́ fi block mi lórí Facebook, ṣé kò tí ì pín? Ó yẹ kí n ti lè comment náà. Mo ń bọ̀ jẹun bóyá mo ti lè comment nísìnyí. Ẹ bá mi kọ account number, ẹ bá mi kọ account number yẹn. As e dey pain you, e dey sweet us. As e dey pain you, ọmọ, e dey sweet us.
As e dey pain you, e dey sweet us. As e dey pain you, ọmọ, e dey sweet us. Ah, ó ṣe kù 3 days yìí o. Ok, kò burú. Ó yìí kọjọ́ 3. Ó yìí kù 3 days. Mo ṣì wà on ìbánu for 3 days. Ẹ bá mi kọ account yẹn síbẹ̀. Ta ló wà ńbẹ̀ kó bá mi kọ account síbẹ̀? Ẹ bá mi kọ account síbẹ̀. Bó ṣe ń tẹ lára yẹn, bẹ́ẹ̀ ló ń dùn mọ́ wa. Tó ń dùn mọ́ wa gangan gan. Ọkàn ọ̀tá ò lè balẹ̀. Mo ń bọ̀, mo tiẹ̀ lè fi lè comment. Mo ń bọ̀. Jẹ́ lọ comment pẹ̀lú ilé. Mo ń bọ̀. Ọkàn tó lè balẹ̀. Àwa ti mọ̀ pé wọ̀ ọkàn ẹ̀wọ̀n kò sí sinmi, no peace for the wicked. Níbo? Mo ti ra yóò ṣe. Ó ń ta lára ni, bẹ́ẹ̀ ló ń jò, bẹ́ẹ̀ ló ń jò. Àwọn wo ló ń jẹ́, àwọn wèrè wo náà ń jẹ́ wọ̀wọ̀ lórí social media wa táwa yìí? Àwọn wèrè wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Which wèrè be wọ̀wọ̀ like that? Àbópò níní. Ó ní mo ti kọ síbẹ̀ yẹn, mo tún ti pín ní ẹ̀ dáhùn. Àwọn wèrè wo ló ń jẹ́ wọ̀wọ̀? Wèrè wo ló ń jẹ́ wọ̀wọ̀? Àwọn wo ni wọ̀wọ̀? Níbo ni who wọ̀wọ̀ help? Who be wọ̀wọ̀ for this social media? Kò sí wọ̀wọ̀ kankan lórí social media yìí. Àwa táwa ń wo, àwa náà la sì máa ń wà lórí platform ẹ̀ tó bá ti ń ṣòṣì tó ń ṣe mẹ́. There's nothing, nothing, nothing like wọ̀wọ̀ on social media. And yes, we want justice for Mohbad, which we will definitely get. But we say no to defamation of character of actress Iyabo Ojo. Analysis that we are going to start very, very soon. Ìwọ lọ́kàn ẹ̀ ò lè balẹ̀. Ìwọ ni kíni? Ìwọ ni ọkàn ẹ̀, ìwọ ni kò lè ṣe kíni? Ìwọ ni kò lè balẹ̀. And we say no to defamation of character from yourself. Ẹ bá wa pín, ẹ bá wa send nǹkan sínú account yẹn, ẹ bá wa send ẹ ṣé. Thank you. Ó ta wèrè lára. Ah, cha. Kí ni yẹn ń jó ni? Àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n ń domi gbígbóná sí i lára. Àfi bí ìgbà tó jẹ́. Oh my God. Ah, ayé ẹ̀ ti bàjẹ́. Project Fọlá yẹn is the biggest pain of all time. Mi ì tí rí project kankan tó dùn tó yẹn nínú ayé. If you see, one thing that we don't like is we don't like you that you, I hate the fact that you are a coward. You are a coward. If you want to fight actress Iyabo Ojo, is it too much for you to mention her name? Pẹ̀lú bó o ṣe sọ pé o lẹ́nu ọ̀gá tó nínú ayé, o lè sọ this, o lè sọ that. Is it too much for you to mention her name? Mention her name if they born you now. If they born you and you know say they born you well well, tó bá mọ̀ pé òkè pé ìyá àti bàbá ẹ̀ Lizzy Anjorin ló ń sọ ẹ́, tó mọ̀ pé o tó gbangba sùn lọ́yẹ́, ìwọ mention orúkọ Ìyábọ̀ Òjó tó bá ti ń ṣe iṣẹ́ òwèrè tó wálé ayé wá ṣe yẹn. Orí show táwa wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ at the moment nìyẹn. No, but no, nothing fit shift my attention. This is the show we are on. Tó o bá ti mọ̀ pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ, bá mi jọ, bá mi dárúkọ Ìyábọ̀ Òjó nínú show tó ń ṣe. Torí ẹni tí orí ẹ̀ ti dàrú, ẹni tó ponú, ẹni tí ò ní rònú, òun ló máa máa pariwo tó morúkọ tẹ́nìyàn ń jẹ́, tó wá ń pariwo ẹ so òbò kinní kan sùlẹ́lẹ́, ẹ kinní kan òbò sẹ̀pẹ̀tẹ́rì wèrè, sẹ̀pẹ̀tẹ́rì kinní kan kinní kan. No, we don't have any more fabric, sorry. We don't have any more fabric, unfortunately.
Tó bá mọ̀ pé kì í pé ah, ebó lèmi ń dárúkọ ẹ níbí nsìn, mò ń dárúkọ Lizzy Anjorin, mò ń dárúkọ Lizzy Anjorin, wetin wetin, who wan stop me from mentioning your name? But if you know that you are brave, instead of you being a coward and speaking indirectly whilst defaming her character, mention Iyabo Ojo. Àwọn tó rí wọn pé tó ní tó gbangba sùn lọ yẹn, nǹkan tó máa ń ṣe nìyẹn. O kàn ní máa pariwo ṣẹpẹtẹ́rì o, òbó sùlẹ́lẹ̀ o, sùlẹ́lẹ̀ ṣẹpẹtẹ́rì o, bàbá kínní kan peace o. We don't even know who you're talking about. Mention her name. Mention her name. And mind you, remember you are getting stars here. Mm? Mm-hmm. Remember you are getting stars when you stage your show. Remember you are getting stars. So I am equally entitled to stars when I am sharing, when I am staging my own show here. You understand? Ẹ bá wa dá sí project yìí, ẹ bá wa dá sí project yìí. Thank you very much to those of you that contributed towards the project today. Tó bá tún di ní ọ̀la, a tún sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá tún di next tomorrow, a tún sọ̀rọ̀ nípa ẹ̀. A máa sọ dédé. Ẹ má gbàgbé, ẹ má miss series eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí o. The series tó lè tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má ṣe kíni. Ẹ má miss ẹ. These are not my collections. I'm not this person. I don't know where you got these pictures from. These are not my collections. I'm not the one behind this particular stuff. So I don't know. I'm in the UK. This is not my. Thank you very much for watching. God bless you. I will see you. Tí ó bá ṣe kíni. I will see you tó bá ti di next week lórí this particular case. So we are challenging you, Elizabeth Anjorin. Tó bá ti fẹ́ wá ṣe show fún wa, tó fẹ́ wá bú actress Iyabo Ojo, mention her name. Èmi ò mọ why téèyàn máa behave bí ọmọ àlè, ṣe bí ọmọ ọkọ. Mention her name the way I am mentioning your name, Lizzy Anjorin. You mention her name. Ẹ join wa tó bá ti di ọ̀la lórí ìkànnì. God bless you all. Bye bye.